Àwọn Yorùbá ni wọ́n lọ tí wọ́n bọ̀, tí wọ́n sọ pé ẹni ọdún bá ti bá láyé o, ẹ dákun, ẹ jẹ́ ó sọpẹ́ o, ẹ jẹ́rú onítọ̀hún ó sọpẹ́ fún Olódùmarè ọba. Ṣe é mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tiraka tí wọ́n sì gbìyànjú wípé kọjọ́ òní ó bá wọn láyé, kó bá wọn láàyè, kó sì tún bá wọn lálàáfíà ara, àmọ́ àfún wọn lóore ọ̀fẹ́. Ẹni Olódùmarè ọba bá yàn tó fẹ́ ìní ṣe lógo, ìní ṣe fún lóore ọ̀fẹ́ tó. Olódùmarè ọba o, ó ti fún bàbá wa yìí lóore ọ̀fẹ́ lónìí o láti tún jẹ́ kan lára àwọn tí ó máa destroy calendar, tí ó máa destroy calendar ṣe lọ́dọọdún. Òní lọ́jọ́ pé ó tí wọ́n tún destroy calendar mẹ́ẹ̀. Eyín bàbá wa o, honourable ni o. Ẹ̀yin bẹ́ẹ̀yàn bá ṣe dáadáa wà yìí ńlá aṣọ mo ti máa ń sọ. Bẹ́ẹ̀yàn bá sì tó kù díẹ̀ káàtó, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fàbàdà wọ́n sọ o. Tọ́rẹ́ nìkan ipò mágogo lẹ́nu. Wọ́n ti jẹ́ former chairman rí ní Ìpókíà Local Government. Ẹ̀yin báyìí wọ́n sì ti ń bẹ níjọba. Bàbá wa nù, bàbá fẹ́ péré akọni o. Ẹ dákun, ẹja fi dà lálẹ́ gàràgà. Wọ́n pè wọ́n lọ́nọrébù. Honourable Isiaka Wálé Adéròmú. Bàbá mi látàgọ́ ṣàṣàánú. Òní ńlọ́jọ́ bẹ́ẹ̀ wọn. Òní ńlọ́jọ́ tó Lódùmarè ọba tó ṣẹ̀ǹdè wọn sílé ayé. Gbẹ́gun ẹni bá jóore, orí a sì yá tọkùn ẹ̀. Ẹ dákun, ẹ wò mẹ́kẹ́ tún mi wò. Ṣe rí kinní tá à ń perí yìí? Ọ̀gẹ̀dẹ̀ ni ó. Kò sí bọ́gẹ̀dẹ̀ ṣe lè nawọ́ sókè gàgàgà tó nílé ayé. Bẹ́ẹ̀ bá wò ó báyìí, bí ọba ìdọ̀la àbọ́jọ́ mélòó kan, yóò padà mọ́wọ́ ara ẹ̀, yóò fi lura ẹ̀ lára nígbà. Ẹ̀yin náà ni mò ń sọ, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé o, ara ẹni ó fi nà. Gbogbo ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Honourable Wálé Adéròmú Isiaka, ọwọ́ táwọn ọ̀tá yín bá gbé lórí yín o, ara wọn náà ni wọ́n fi nà dandan ni. Ó ní wọ́n ti ń fọwọ́ ara ẹ̀ nara ẹ̀ ní. Àpẹẹrẹ nu ni ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní ó fi nà lórí yín. Honourable Isiaka Wálé Adéròmú. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣe lé ní. Ẹ dákun, ẹ wò ó. Ṣe mọ̀ pé wọ́n ní yakuya iná ńlá aṣọ ọ̀gẹ̀dẹ̀ ya, ẹ wò ó. Kò sẹ́ni tó gbàdúrà káṣọ òun ó rí bí eléyìí. Honourable Isiaka Wálé Adéròmú, gbogbo ẹni bá ń perí rẹ níbi. Ìyàkúyà ńlá aṣọ ọ̀gẹ̀dẹ̀ ń ya, ẹ wò ó. Ta ló gbàdúrà eléyìí fúnra rẹ̀? Ìyàkúyà ńlá aṣọ àwọn ọ̀tá yín ọmọ ìyá láṣẹ Èdùmàrè. Ẹ ṣèyún òun léjì. Gbogbo ẹ̀yin eléré ọmọ ayé pátápátá, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ o, gbogbo ẹ̀yin aláràgbó, gbogbo ẹ̀yin ọlọ́ṣun, gbogbo ẹ̀yin onífá, gbogbo ẹ̀yin onímọ̀lẹ̀, gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àáfàá lóríṣiríṣi, gbogbo yín pátápátá o, ẹ wá bá nà kankan. Honourable Isiaka Wálé Adéròmú, ẹ̀yin abiyamọ ayé àtàbíamọ ọ̀run, ẹ bá ń fi ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ bá sì ti ń ṣe, ẹ mọ̀ pé kankan ń lẹ́nà mẹ́rin tó kù ń kọ́ o, ọ̀dọ̀ yín ń lọ padà sí. Ọ̀yá ẹ̀yin abiyamọ tí pọmọ tẹ́sẹ̀ rẹ̀ wọlẹ̀, ilé àwọn bàbá mi mọ̀ wà yìí, ìdí ọ̀gẹ̀dẹ̀ mo wà. Bọ́ bá wù mí mọ́ lè di ṣàpíà, bọ́ bá sì wù mí mọ́ tún lé àpéà. Bẹ́ẹ̀ ni bí n bá ti wà ní ọ̀gẹ̀dẹ̀, agbára ti dé nù ni. Ọ̀yá mo wá pè yín títí títí. Ẹ̀yin ìyá mi ò tí rọgbà aṣọ tí ì balẹ̀, ẹ̀yin abiyamọ tẹ́ pọnmọ tẹ̀sí ọmọ yìí ṣe wọlé, ẹ̀yin ìyá mi tẹ́ ń bọ́ ọmọ sọ̀rọ̀ níbi tó ti ga, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin mùsùlùmí òdodo. Ọ̀yá ẹ wá bá ń ṣàdúrà fún Honourable Isiaka Wálé Adéròmú o, òní lọ́jọ́ bí wọn. Ọ̀yá ọ̀fẹ́ gbẹ̀ǹpá. Ẹgbẹ́ tó fẹ́ gbé mi dé rèé, ó gbé mi wá síbi àwọn ọ̀ṣà mi. Mo fẹ́ ṣàdúrà fún Honourable Wálé Adéròmú nu. Tó ọ̀yá o, Wọ́n ní kankan lẹ́wọ́ iná jó mọ wàràwàdà báyìí lọ́mọdé tó pè ṣìṣì bọ̀. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá iníṣẹ́wé àràgbá àti lọ àtìbọ̀ kì í jẹ́ ká gànràndì ọgbádùn. Wọ́n ní rádaràda nígbẹ̀yìn ilé òṣùpá, ọ̀fọ̀ nígbẹ̀yìn ilé ahoro. Àtàpá báyìí lọ rẹ̀ táfa tiẹ̀. Ńjọ́ abá ti fi náṣẹ́ tù báyìí nígbà o, ńjọ́ abá fọ́yín di ẹ mọ́lẹ̀ báyìí, iná lẹ́wà rẹ̀ bàjẹ́ o. Gbogbo ẹ̀yin ọ̀tá Honourable Isiaka Wálé Adéròmú, nítorí pọ̀ ní lọ́jọ́ bí rẹ̀ ọ̀nìkan yẹn náà ni o. Ọ̀yá ẹnu àṣẹ ẹnu ẹ̀ mọ́ fi ń sọ̀rọ̀. Ọ̀yá gbogbo ẹ̀yin ọ̀tá Honourable Wálé Isiaka Adéròmú, látòní lọ o, wérewère báyìí ní ṣòbùkọ tí fi gùn yá ẹ̀, wérewère náà ni ọmọ ṣe yín láṣẹ Èdùmàrè. Oh, Honourable Isiaka Wálé Adéròmú, ó ẹ̀mí ẹ tó rọ́dún ní yóò rí tẹ̀mí o, tayatọmọ nínú owó nínú ọlá, àìkú baálé ọrọ̀. Ọyá ẹ̀yin ọ̀ṣà bàbá mi o, ọyá ẹgbẹ́ra ńlẹ̀ ká ẹ dìde o, ẹ sáré tètè ká ẹ wá jẹ́ mi ní o tèmi o. Ìlà oòrùn lẹ́wà ní ìwọ̀ oòrùn, gúúsù ní àbáríwá, ọyá ẹ wá jẹ́ mi ní o tèmi. Honourable Wálé Isiaka Adéròmú ní sọjọ́ bí lónìí. Bí n bá ti kúrò nílé agbára tí mo wà yìí, mo ń lọ sílé rẹ̀ nù ní. Èèyàn ni ọ̀ṣẹ̀yàn ọ̀ṣẹ̀yàn. Nígbà mo lọ bẹ̀gbẹ̀yìn, ọ fún mi ní ṣìnáàbù, ọ ní fáwọn fá àtàwọn òòṣà bàbá mi. Nígbà mo sì débẹ̀, kódà àwọn èrò tí mo bá ń bẹ̀ ọ́ níye. Àwọn ẹlẹ́sìn kiri yó, ọkọ wọn mọ́ra ní. Kódà bẹ́ẹ̀ ṣe ń dá wọn ọ̀tún lóhùn, níṣe ń dá wọn tòsì lóhùn. Nígbà wọn tún wẹ̀gbẹ́ kan, mo tún rá wọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn àáfàá lóríṣiríṣi tí tó ń dá wọn lóhùn. Kọ́fìtì kan pàkan lára o. Honourable Isiaka Wálé Adéròmú bí ṣe ń dá wọn ìyá lọ́jà lóhùn, ní ṣe ń dá gbogbo àwọn ọ̀dọ́ ìlú lóhùn. Àníwọ̀ tè láṣẹ Èdùmàrè. Ọ̀ọ́nì sọnù táyà tọmọ, gbogbo dáwọ́lé rẹ ní ọmọ yọrí sí rere o. Wọ́n láti lọ àtìbọ̀ báyìí èké jẹ́ ká gànràn dí ọgbádùn. Àwọn ọ̀tá rẹ̀ ò ní sinmi. Honourable Isiaka Wálé Adéròmú o, ọ̀ọ́nì mọ bójì ọmọ. Ìbànújẹ́ ni fòbí tọmọ rẹ̀ tójú ẹ̀ rọ̀rùn ara kejì. Ọmọ rẹ̀ ò ní tójú rẹ̀ rọ̀rùn ara kejì o. Ọ̀yá ẹ̀yin ọ̀ṣà bàbá mi ọ̀, ọ̀yá o. Ẹ̀yin ọ̀ṣà bàbá mi ọ̀, ọ̀yá ẹ wá jẹ́ mi ní o tèmi o. Ẹ jẹ́ èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ wá jẹ́ mi ní o tèmi o. Òní ńlọjọ́ bí Honourable Isiaka Wálé Adéròmú o. Gbòǹgbò là ń gbọ́n tòkè díodíó. Ẹ̀yin bá a bá fẹ́ mọ lójú àríná. Ọ̀yá wọ́n wà kọ́ṣẹ̀jáyé rẹ̀ Honourable Isiaka Wálé Adéròmú o. Ọ̀yá ẹ là hàn mí o. Làá mi báyìí ni bàtà ké lótùú fẹ̀. Ọmọ dá kéèyàn mọ́ ṣe dáadáa nílé ayé o. Tó àdúrà wọn ní í ṣe fún ọ o. Honourable Isiaka Wálé Adéròmú, àwọn bàbá mi ní í ṣàdúrà fún ọ, wọ́n sì ṣe é, wọ́n ṣe é. Bẹ́ẹ̀ ń bá sì ti wí báyìí, aràn ọ́ sì rọ̀ mọ́ ni. Ẹ̀yin ẹ̀gbá ayé báyìí náà ni tàwọn tọ̀run gbà o. Ó yá o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Àṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. Honourable Isiaka Wálé Adéròmú látòní lọ o. Ọ̀ọ́ni bá wọn rí dààmú nílé ayé. Ẹni tó máa ráyè ọ̀fíìsì ọlọ́wọ́ wọn ò ní béèrè rẹ̀ lọ́wọ́ rẹ o. Ọ̀ọ́ni fojú sunkún ọmọ nílé ayé. Ọ̀ọ́ni fara gbàrúwẹ̀. Ayé ọ̀ọ́ni dìde ìṣẹ́jú kan fún ọ. Bọ́ ọ ṣe ń sọjọ́ òbí rẹ lónìí o. Igba ọdún ìṣẹ́jú kan ni láṣẹ Èdùmàrè. Ẹni bá ń bínú rẹ Honourable Isiaka Wálé Adéròmú, onítọ̀hún a sì bá wọn kú bájá ṣe kú tó ń tògóró. Ó Onítọ̀hún á sì tún bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Ọ̀nàrẹ́bù Wálé Ìṣàkà Adéròmù, ìdààmú ọmọ ní jẹ́ tiẹ̀ o, wàhálà ò ní jẹ́ tiẹ̀ o, fìtìnà tí ò ní jẹ́ tiẹ̀ o. Ọ̀nàrẹ́bù Ìṣàkà Wálé Adéròmù, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni o. Ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fábàdà. Olódùmarè ọba níbọ̀ tí ń ṣe náà ní kó máa ṣe lọ o. Ẹ wo orí social media, bẹ́ẹ̀ bá wọlé sọ̀tún ní social media, Ọ̀nàrẹ́bù Ìṣàkà Wálé Adéròmù ni èbó kan ni wọ́n ń sọ. Àfífàjè àfífàjè. Bẹ́ẹ̀ bá wọlé sí social media lápá ọ̀tún, Ọ̀nàrẹ́bù Wálé Ìṣàkà Adéròmù àfífàjè náà ni. Gbogbo èèyàn ní kọ́nàrẹ́bù Ìṣàkà Wálé Adéròmù pé ọkọ̀ ayẹyẹ ọjọ́ ìbí tòní o. Ọmọ dá kéèyàn máa ṣe dáadáa nílé ayé o. Ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn ọ̀ṣà bàbá mi ti ń pè mí. Bí mo ti wí hun, àṣẹ ti gùn ún, àrọ̀ sì ti rọ̀ mọ́. Ẹ̀pẹ́ àdètú ọ̀rọ̀ Olódùmarè náà ní ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fún àbàdà. Ọdẹ yẹn lólùfẹ́ mi, dákun, ẹ pàdé mi ńlẹ̀ Ọ̀nàrẹ́bù Ìṣàkà Wálé Adéròmù. Ẹ dákun, ẹ já jọ lọ rèé ju fíléèṣì, ẹ já lọ rèé ju fíléèṣì, ká lọ rèé jó mọ̀kúlú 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 mọ̀yẹ́yẹ́ mọ̀kúlú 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 mọ̀yẹ́yẹ́. Àwa náà jí ń ṣì ń jálùbọ̀ ṣá. Ọ̀nàrẹ́bù Ìṣàkà Wálé Adéròmù, ilé rẹ̀ mọ̀ ń bọ̀ o. Ń lọ rèé ṣe fàájì, wọ́n sì gbé òòṣà bàbá mi lọ́wọ́. Àwọn tó ń ṣe fàájì.